Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá ìbejì, ọkọ alájà, orúkọ alájì ló ti fi ní lọ́kọ̀ balẹ̀ wípé kí o má fòyà ẹ̀dá pé rẹ̀. Tó bá lẹ́nu ní ìlú Èkó bí, tó bá ti lóṣòdì, tó bá ti lóṣù òkàgbé, tó yà káwọ́ sókè, àwọn ọmọ náà ṣọ́ra, máa fẹ́ lọ pé ojú ẹ̀ tó lè yẹ, ojú ẹ̀ tó lè yẹ, ojú ẹ̀ tó lè yẹ, ìyàwó bàbá pẹ̀ tó bá gbà ọ̀rẹ́ wá. Ìgbà tèmi ká kọ́rẹ́nsì mo fi ṣe dáadáa, kọ́rẹ́nsì mo lórí. Ìgbà kan làwa kan gbé déèyàn. Ayé wájà èmi ọmọ ṣe bínú, táyé kọ́rẹ́nsì yìí bàbá ẹ̀ṣẹ̀ fún ọ. Ọmọ Adébọ̀dù, òjò òdìdẹrẹ́, ẹ̀yà ló pé jọ ó. Ó ṣe ní wọ́n ṣe ọba jẹ́ ó, ìwọ̀n ṣe ọba jẹ́. Ìpele ló pele sí i, táyé kọ́rẹ́nsì mi, ọmọ òṣèré bínú. Gbogbo ọmọ lẹ́yìn padà ọmọ òṣèré bá bínú. Àwọn tó sì ní ọ̀tẹ́lẹ̀tẹ́lẹ̀ dámọ̀. A ti ṣọ́ra wa. Lọ́kọ̀lọ́kọ̀. Àwọn òṣèré bí máa mọ jára wa nínú 30 billion. Àkọlé o. Àti yan president, àti yan vice. Wọ́n láwọn ọ̀fọ́ dàlẹ̀ nínú àwọn ẹni tí ò bá lè lólúkọ táyé lólúkọ rẹ̀ sì ló máa lọ ní títí wọn. Wọ́n láwọn fọ́ dalẹ̀. Àwọn ọ̀fọ́ rẹ̀yìn. Bẹ́ẹ̀ni gbọ́ bá ní. Orí mi jẹ́ kí n jèrè iṣẹ́ mi. Ẹ̀dá mi jẹ́ kí n jèrè wá. Lọ́wọ́ pápá máa gbé lọ fún nígbà tí bàbá kó 40. Ó ní bàbá pé òun ọmọdé lọ mú o. Ó ló ti dàgbà báyìí. Àti tolé gbágbó. Àti dáṣe gbogbo. Ó kù sọ́wọ́ ẹ̀ táyé lolúkọrin sì máa ṣe tìyẹ lọ. Àwọn 30 million ẹ máa rí lórí ìlà wọ́n lé tẹ́ta wọn. Àwọn òfàṣojú má ṣẹ̀yìn. Ẹni bá ṣojú tó ṣẹ̀yìn táyé lolúkọrin sì ló ń jẹ́ 30 million àti pín. Kálábò sí máa lọ. 30 billion ní wíwá ní 30 billion òun la tó wà yìí. Ìgbà tuntun lè yí ọ̀tá yé.
Yusuf Ìlàbẹ̀, your president. Àwọn ọmọ Kúnlé mi poli àbùṣe fún wa. Kúnlé poli tó jẹ́ mọ́ gbogbo. Ayé wa dà ẹ́ Yusuf mi, ó ṣe Ìlàbẹ̀ my brother. Mo fẹ́ kọrin nǹkan fún Lábẹ̀. Orin àwọn kérúbù, orin àwọn Kírísítẹ́nì, orin wa báyìí lolúkọ rẹ̀ sí orin dáadáa ni. Tálẹ́ ni mo pè lálábàárín. Ó ń wá ìfàsẹ́yìn sọ̀rọ̀ mi. Yusufu, ọjọ́ àríbi ní wọlé, Èdùmàrè bí wà níyàwó. Ìlàbẹ̀, ọ̀tá rẹ̀ bá ṣe é kò dùn rẹ̀. Ṣe bí tẹ́lẹ̀ ọ̀tá rẹ̀ ni. Ọ̀rẹ́ tó wá ń ṣe é ni yóò gbà ọ́. Ó sún sẹ́yìn lọ́dọ̀ rẹ̀. Ọ̀rẹ́ yẹn tó ń fọ́ náà ẹ̀sọ́ rẹ̀. Ìlàbẹ̀. Ṣé kò tún wá rí bí ọ̀rẹ́ ni? Kò yà sún sẹ́yìn fáwọn méjèèjì. Kò lè mọ̀ pé ọ̀tá di plenty o. Ìrà ọ̀fẹ́ kòkòrò dénú. Yẹ́sùfù, ó tó fẹ́ jẹ ló máa ń wá. Yóò rí npálá lọ́ka bàbà. Ó ti kẹ́rù dànù, ó ti lọ. Lágbájá ó láìkì mi. Ìlábẹ̀ irọ́ ló ń pa. Bódò bá gbẹ tí òun lómi bù mọ́, ó ti kẹ́rù sọ̀tọ̀, ó ti lọ. Ìyẹn ní kejì nọ́mbà 3. Yusuf Ìlábẹ̀, ojú tó fi ń wòyàn kò ṣojú akọ lásán. Ẹni abábá wọlé táyé lórúkọ rẹ̀ sì lẹ́ni tá a rí dandan. Olólẹ́yẹ yìí lábẹ́ ìgbà mẹ́rin lọ́dọ̀ àní wọ́n ti ṣe àdíyà kọ́rẹ́sì kó jẹun. Mo ń bọ̀ lórí nọ́mbà yìí, ṣùgbọ́n gbogbo yín mò ń bọ̀. Ẹ jẹ́ kí n sọ nǹkan tá a wá ṣe ní. Alórí mo ń bọ̀, Ọ̀yọ́ mo ń bọ̀, torí mo mọ̀ lórí ọ̀nà wọn náà. Orí mi jẹ́ kí n jèrè iṣẹ́ mi. Ẹ̀dá mi jẹ́ kí n jèrè wàhálà mi. A ti ṣe tuntun onítọ̀bí báyọ̀. Ìbá Ọlọ́run, ìbá ènìyàn. Ìbá Ọlọ́run, ìbá ènìyàn. Ọmọdé mi sí bàbá oníyẹ̀sùn ìbá Ọlọ́run ìbá ènìyàn. Ọlọ́run ìwà ni mo ṣe. Ọlọ́run ìwà ni mo ṣe. Adébísí bàbá ọ̀nà rẹ̀ ìbá Ọlọ́run ìwà ni mo ṣe. Ìbá kọ́dá, ìbá mọ́ṣẹ̀dá. Ìbá bàbá o.
Ìgbà fún yìí. Túndé oní bàbá ẹni là ń kọ́kọ́ jú. Táyé lolúkọ rẹ̀ sí ìgbàfọ́ ọlọ́run ọba. Ọlọ́run sún mo mọ̀ níwá ẹ̀. Ìgbà gbogbo ní tó jòkó. Ìgbà fẹ́ ń tó dúró. Ìbò obìnrin o, ìbò ọkùnrin bí, ìbá gbogbo lówó, ìbá tálíkà, ìbá ẹsẹ ọlọ́mọdé pọ̀jù. Torí bá tí ó ti hùn mọ́mọ́. Wọ́n ṣe wọn tó lè ṣe ṣọlá, ìgbé kalẹ̀ èdè wọn. Ọmọdé pọ̀jù ẹ̀ẹ́gbọ́n mi ṣọlá. Àlọ́bì, wọ́n lọ́mọ ní àlọ́bì, láyé olúkọ ẹ̀ sọ ìyá máa gbé ẹ̀ka lọ. Béèyàn bá ṣe wọn kò lè ṣe, bá a bá téèyàn lọ. Bàbá àwọn onítọ̀ ọmọdé la fún ká pọ́nlé o. Ọmọdé pọ̀ sí ìlú ẹ̀gbọ́n mi ṣọlá. Àwọn ọmọ tẹ̀yìn náà á dàgbà, wọ́n á dàgbà, wọ́n á nílá. Ó dá wá ṣe mílíọ̀nù. Àwọn ṣeré Francis Àkànbí Ọlábísí, Biggie African Music International Limited. Àwọn ní sport táyé ló kọ́rẹ́nsì ìwọ̀n kọ́ ọlọ́run ọba ní lábẹ́ promoter gbòòrò ìlábẹ́ music production. Irinṣẹ́ náà ń kọrin sílẹ̀ ní. Gbòòrò ló ṣe é fún gbogbo onífújì. Táyé ló kọ́rẹ́nsì mi èmi ní kọ́kọ́ ṣe. Nísùúrù lé o, ibi akọ́lé sí lọ́dọọdọ́rọ̀ gúúsù. Gúúsù ọmọ bàbá olówó. Àwọn tó ń bá dìtẹ̀ lọ́jọ́ ọjọ́ sí. Yusuf nígbà ká pẹ̀lú àdáwò tọ́gbọ́kẹ́ lórí. Tàbí ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kòkè yẹn, àbórí wọn Yusuf. Ọ̀rọ̀ àkóró máa ọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ àdáwà máa ọ̀rọ̀ mi. Ọmọ olúwa máa pè máa ẹ̀ dòrò, dòrò kùsì. Bójú bá kò jẹ́ ní yarí dẹ́dẹ́, Jésù. Ẹ̀yin ẹni là ń pè mọ́rọ́ ká dòrò kùsì. Ó ṣe bẹ́ẹ̀ lédè ò bá lójú ẹni dòrò kùsì. Ẹkùn ilé ò gbọdọ̀ pé bàbá lórúkọ dòrò kùsì. Ọlọ́wọ́ ọba tó ní ìmú yìí o, tó ní ilé ayé. Àmọ́ bí Yẹsù, ṣáájú olówó ṣe ládàá bí o, àbí ní ilé ayé. Ọ̀rọ̀ àkókò ọ̀rọ̀ ọ̀rọ̀ àdáwà ọ̀rọ̀ mi. Ọmọ olúwa máa pè báyẹn Yusuf. Òkú sí i. Àkànbí Adé Ọlábísí Bíbí. Àkànbí Ọlábísí Bíbí. Ṣé onígbàgbọ́? Táyé ló kọrin sí kì í ṣàdúrà fún ẹ dáadáa. Mo ti fẹ́ kó lórí lẹ́wù yìí ṣùgbọ́n àwọn 30 billion. Wọ́n ní ká má ṣe é kí ọ táyé ló kọrin sí ká máa lọ bẹ́ẹ̀ ni. Ibi abalẹ̀ sọ́dọ̀ bíbí kò dúpẹ́ fọ́lọ́hún ọba ni. Alákọ̀ọ́bí ṣe pẹ̀lẹ́ o, òkè àgbà ló kù yìí o.
Kó máa wọ́n níran. Wọ́n lẹ́ni táyé bá ti bàjá sí máa wẹ́ ní fúnra. Àwọn tó ń bọ̀ ìdúró wọ́n sì máa ń bú ẹ̀. Àwọn tó ń kọ́ wọ́n sì máa kọ́. Àwọn tó súnmọ́ ẹ̀ kọ́ láti fi ẹ̀mí hàn. Wọ́n ní kó máa wọ́n níran. Wọ́n lẹ́ni táyé bá ti bàjá sí máa wẹ́ ní fúnra. Wọ́n lẹ́ni táyé bá ti bàjá sí máa wẹ́ ní fúnra ní. Wọ́n lẹ́ni táyé bá sí. Wọ́n lẹ́ni táyé bá ti bàjá sí máa wẹ́ ní fúnra ní. Gbogbo ilẹ̀ màgá ní kọ̀ọ̀kan, ayélujára kọ́rẹ́nsì jẹ̀bọ̀rọ̀. Gbogbo 30 million. Ẹjẹ́ ń kọ́ ti lábẹ́. Àwọn kan fẹ́ ṣe bí ti lábẹ́. Béèyàn bá fẹ́ ṣe bí ti Yusufu. Akówó elépo, akówó oníyọ̀, àtàgbogbo kú tó ní. Táyé lolúkọ rẹ̀ sì yá fún ọ̀rọ̀ máa ṣe. Ọba owó lábẹ́ òdodo. Béèyàn bá ní lọ́wọ́, ó ti káyé jẹ́, ó ti káyé já wà láyé ta láyé. Ìdábẹ́ Yéṣùfù, Yéṣùfù kò kí ẹ. Ìdábẹ́ ajẹ́rẹ́ máa kú ẹ̀rọ. Eré eré lórí àwọn oníṣe. Ajẹ́rẹ́ tó lóun fẹ́ lóko. Eré lórí àwọn oníṣe. Yéṣùfù ajẹ́rẹ́ máa kú ẹ̀rọ. Eré eré lórí àwọn oníṣe. Ajẹ́rẹ́ tó lóun fẹ́ lóko. Eré lórí àwọn oníṣe. Àti bí Aslam, àtúnṣe wọn ní Yusufu wo, ìlànà Yusufu bàbá Aslam. Bàbá Yusufu mi ojú òní ti ẹ̀ ò lálàpà àánú Yusufu. Agbèrè máa kú eré. Eré eré lórí àwọn ìṣe. Agbèrè tó lóun fẹ́ lóko. Eré lórí àwọn ìṣe. Yusufu, ẹ̀jẹ̀ mi ní kí n tọ̀. Ẹ̀jẹ̀ mi ní kí n tọ̀. Ìlàbẹ̀ ewé ayò. Ewé ìlú òye. Ìtún ló ní ká omi ṣe. Ìfà ló ní kẹfà mú ara. Àlọ́ mi yóò ṣe fún mi. Ilé ẹni gbọ́ nínú gbọ́dọ̀ gbọ́dọ̀. Ìlàbẹ̀ bó bá ṣe pé tiẹ̀. Tó bá ń darí tó ń lò. Àgbèrò ní tó ń gbọ́. Ọwọ́ ti ṣe kìkì máa gbé. Agbésì ló máa ń gbé. Ayọ̀ ti gbàgbọ́ ẹ̀wẹ́. Ọlọ́run dákun mọ́ padà lẹ́yìn ẹ̀ kó má gbàgbé rẹ̀. Ọlọ́run dákun mọ́ padà lẹ́yìn ẹ̀. Kúnlé pẹ́lú bàbá tó ní àṣìṣe ọmọ tuntun kó má gbàgbé rẹ̀. Nígbà bàbá tó ní àṣìṣe. Àkàndé mo tún dé o, agbọ́lọ́hún bí ọ̀jẹ̀ o. Ó sì mo tún dé. Agbọ́lọ́hún bí ọ̀jẹ̀ nínú eré. Àkàndé agbọ́lọ́hún bí ọ̀jẹ̀. Ọdún mẹ́ nínú eré àlàlà alákọ̀ọ́dé ọ̀rọ̀ òwe. Ọláyọ̀mí Ismail mo kí ẹ, Ọláyọ̀mí Àsùnmọ́. Ismaila, ojú òní ti yẹ láíláí, wúwú lómi kéyìí kí ẹ. Olóòtú dèrò yìí, gbogbo àwọn làmú ọmọ ẹ sáré. Ọláyọ̀mí, bíbínú bínú bá rò Gbogbo Àbújá, Àbújá ò ní máa jẹ́ ọmọ láyọ̀rí. Àwọn kò sì bá mi ṣáà ìdílé. Ọláyọ̀rí mi ní àsùnwọ̀n. Ìsúnmọ́ ìlà ìjẹ́ ọláyọ̀rí. Ẹ̀yà ti lábẹ́, òye ló jẹ́ mú wọn. Òye ló jẹ́ mú wọn. Súnmọ́ ìlà mi àsùnwọ̀n. Ọláyọ̀rí, bẹ́ẹ̀ kú sí lọ́dọ̀ òye bá bàbá bẹ̀rẹ̀ fi ti sùn ọlọ́run á jẹ̀rẹ̀ wọ́n. Apàṣẹ tó ń talẹ̀ tó ń talẹ̀, ìsúnmọ́ yìí ní ọ̀rọ̀ láyọ̀rí. Gbogbo nínú ẹgbẹ́ wa. Apàṣẹ tó ń talẹ̀ tó ń talẹ̀ o. Ẹgbẹ́ yìí ò ní ìbàjẹ́ lọ́wọ́. Àsùnmọ́, ó ní bó ṣe wọn ní 30 million sí. Ó ní kí n máa kọrin pé kò ń ṣe wá bí. Ó ní kò sáré mi ní ìyàwó sí ìyàwó. Àsùnmọ́, kò sáré mi ní ìyàwó. Ọmọ náà rí ẹnì kan ò lè lọ́wọ́ ẹni ní ìrèlè. Àsùnmọ́ kò sáré ẹni ní ìsọ̀kúsọ. Ọmọ láyọ̀ rí ní ìsúnmọ́ ìlànà. Ọlọ́run tó ń fẹ́ sùn mọ́ lọ. Àbàjẹ́ gbogbo Àbújá. Àbújá ló wà lọ́wọ́ ayé ọláyọ̀ ní súnmọ́ lọ. Apàṣẹ gbogbo Àbújá. Bẹ́ẹ̀ bá bá lè bẹ́ẹ̀ bá bá lè o. Ẹnà ló súnmọ́ ní àyè ọmọ láyọ̀ ní o. Owó tún lè owó tó sí ọ̀nà o. Ó yẹ mi bá dàgbà sọ̀rọ̀. Àwọn òṣùpọ̀ ni wọ́n kò mọ̀ ọ́ sí wọn. Èèyàn tó ní sọ fún mi báyọ̀ ní àsọ̀rọ̀. Èèyàn láàárín èèyàn ti sí kú alẹ́ yóò ṣe. Àwọn orí ìṣe wa lórí ẹ̀. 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 Àwọn ìkọ̀ àwọn ìṣe ó lè máa ń púpọ̀ sí wọn là ọ́. Olórí ẹbí gbogbo tàbújá bàbá bára lẹ̀ fẹ́fẹ́ kọ́lé ẹ̀rọ wá sí mọ́ olórí ẹbí ìlú Àbújá pátápátá ẹ̀rọ tuntun báyìí sáyé ìrẹ̀ gbogbo Àbújá. Gbogbo Àbújá lọ́wọ́ ẹ̀rọ ẹ̀yà sí wọn. Olórí ẹbí àsùnwọ̀n mi súnmọ́ ìlà olórí ẹbí Àbújá olórí ẹbí Àbújá Àbújá. Wọ́n délé àwọn gbòòwò, wọ́n délé àwọn jẹun, wọ́n délé àwọn jàdá, wọ́n délé àwọn mùsùn. Ṣùgbọ́n wọ́n délé àwọn jòkó, wọ́n tún pè ní ẹ̀ láìda o. Ṣé wàá dá? Ṣé wàá dá? Ọmọ ayé wa dà. Kò sáyé lọ́dọ̀ mi o. Yẹ kó mọ̀ ọmọ ayé wa dà. Báwa bọ́ tùǹbà sámájà, báwa ti bọ́ tùǹbà ẹ̀mí parọ́ mọ́. Àwọn yẹn máa máa jó, wọ́n bá ní ká máa kọrin sílẹ̀. Nígbà bẹ̀rẹ̀ ètò àṣà bẹ̀lẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.